Ariwo tẹ́ ń gbọ́ ìlú Ìbàdàn látọ̀dọ̀ ọmọbìnrin kan, olùmí ọgbà ní o ti bẹ lábẹ́ ọ̀rọ̀ nìyẹn. Àwọn tí inú bí pé wáì tó jẹ́ pé wọ́n ló ń pariwo peaceful coexistence, wáì tó jẹ́ pé wọ́n ló ń sọ pé kájọ máa gbé lálàáfíà. Wàláyé àwọn náà gbé lálàáfíà. Mo dá wọn lóhùn, mo wá ní bàbá àbá ní èèyàn mẹ́jọ ńlá arábìnrin yìí ti kọrúkọ rẹ̀ sílẹ̀ pé àwọn tí ó tẹ̀ lóhùn. Mo ní bàbá, ṣé mo lè mọ àwọn tó kọ sílẹ̀? Wọ́n dárúkọ alákọ̀ọ́kọ́, ẹni tí máa ń bá àwọn Kírísítẹ́nì jagun, tí máa ń yẹ̀yẹ́ Bíbélì wọn, tá a wọ̀nù pé àwọn Kírísítẹ́nì ń padà bọ̀ wá bá yín o. Ó fìlì pé mo gbàjẹ́ lẹ́nu òun. Òun alákọ̀ọ́kọ́ ti bẹ̀ lórí list níwájú bàbá ìmáàmù. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tó yẹ̀yẹ́ gbogbo àfáàlẹ̀ Yorùbá, tó náà fìlì pé mi ni mo gbàjẹ́ lẹ́nu òun, pẹ̀lú pé ẹni àpọ́nlé ni gbogbo àgbàlagbà, ó jẹ́ mùsùlùmí ni ó jẹ́ lẹ́sìn mi. Ẹni ọmọ wípé n ti ń kó bá ilẹ̀ Yorùbá tó fi débi tá a wà yìí, n tó ń kó bá wa, a ti gbàgbé pé lára ènìyàn lóore wà. Ẹ̀sìn nìkan la wà mọ́rí, kò wá sọ̀rọ̀ láyé wa. Ìyàtọ̀ ń bẹ láàrin ẹni tó lọ́lọ́run àtẹni tó lẹ́sìn. Ẹni tó ní Ọlọ́run, ajá bó ṣe rí yẹn kò ní rí ajá kó hèètì ẹ̀ tọrọ mọ̀ kọ́lọ́ ló dà. Bọ́lọ̀ ń bá mọ̀ pé wọ́n fẹ́ rí ajá, kí ló dé tọ́ da sí? Ìwọ ajá, ẹ má jẹ́ wọ mọ́sálásí lé òun lọ̀rọ̀. Ọlọ́run tó ní bájá bá fẹnu pa ẹran ẹ̀jẹ̀ sọlọ náà ni ó wàá sọ fún yín pé tájá bá kọjá lára aṣọ yín, ẹ lọ fọ̀ ńgbà méje. Itọ́ ẹnu rẹ̀, ẹ̀jẹ̀ ẹnu rẹ̀ ó kan ẹran tó pa, Ọlọ́run tẹ̀ ní ẹ̀jẹ̀. So náà ni ó wàá sọ pé tó bá kọjá lára aṣọ yín, àfi ká ẹ fọ aṣọ lẹ́ẹ̀méje tàbí ká ẹ dànù. Ìfẹ́ ló láyé, ìfẹ́ ló lọ́run.
Ìfẹ́ ló lọ́run.
Ìfẹ́ lọ́lọ́run fún Muhammad tí jọ̀gá.
Ìjọba.
Mùsùlùmí, ẹ jẹ́ ká ronú wo ká ló fẹ́ o.
Alùfẹ́ o.
Kí la.
Ẹgbẹ́ náà tóbi lẹ́ẹ̀kan náà.
Allahu akbar.
Ẹ tún gbọ́dọ̀ tóbi kó jù bẹ́ẹ̀ lọ.
Allahu akbar.
Ẹ dákun, tá a bá fẹ́ ní àlàáfíà láyé, tá a bá fẹ́ progress, tá a bá fẹ́ kí ìlú wa ó tóbi, àfi ká lọ lùfẹ́ láàrin ara wa. Kí ló bí gbogbo ariwo tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lórí ọ̀rọ̀ ẹ̀sìn? Wàláyé àbùsí, wàláyé bísínẹ́sì ló ń kálukú wọn ṣe. Ọba tó dá ènìyàn, Ọlọ́run ní ọ̀kan lè nìyàn. Ọlọ́run ò rán ẹ̀sìn wá láti wá pín wa. Kí ni nǹkan tí Islam wá ṣe lákọ̀ọ́kọ́? Ọ̀rọ̀ náà sọ fún wa ní Quran. Ọlọ́ni yá ayú anas, dá mi lóhùn.
يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها رجالا كثيرا ونساء الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا.
وبث منهما واتقوا الله Quran chapter kini? Surah, Quran chapter 4 verse kini?
Verse 1.
Verse 1.
Chapter 2.
Surah kini? Quran chapter 2 Verse 4, verse 4.
Surah An-Nisa.
Àbí? Quran chapter 4 verse kini?
Verse 1. Verse 1.
Verse 1.
يا أيها الناس
Olú ọmọ ẹgbọ́n nǹkan tí Quran wí.
اتقوا ربكم الذي خلقكم من نفس
واحدة.
Ọlọ́run ní mo gbé ẹ̀yin ènìyàn. Bá ń sọ fún ẹnjìníà kó láòdù microphone lélẹ̀. Ọlọ́run ní mo gbé ẹ̀yin ènìyàn. Ọlọ́run ò sọ wípé mo pe mùsùlùmí. Ọlọ́run ò sọ pé mo pe Christian. Ọlọ́run ò sọ pé mo pe traditionalist. Mẹ́tẹ̀ẹ̀ta lọ́lọ́run máa ń lò tó bá fẹ́ báwọn yẹn sọ̀rọ̀.
يا أيها
Tó bá jẹ́ general, Ọlọ́run púpọ̀. Ọlọ́run ní ó yí mankind. Mo pe gbogbo ẹ̀yin ènìyàn.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ bàbá.
Definition tí Islam wá ṣe gangan ìlọlọ́run fẹ́ sọ. Islam wá láti unite ayé. Èké ló dáyé ní.
Yẹn sọ Islam di ti ń pè nǹkan. Islam wà fún mùsùlùmí, ó wà fún Christian, ó wà fún traditionalist. Kí ni tó fi wà fún wọn kí Islam ó tó dé, kánàbì tó wá rí ní Islam ó tó dé?
Sallallahu alayhi wa sallam.
Àwọn Yahudi bẹ, àwọn Nasara bẹ, àwọn ẹlẹ́sìn Christianity bẹ on ground, àwọn ẹlẹ́sìn Jew wọ́n bẹ on ground, àwọn oníṣẹ̀ṣe traditionalist wọ́n bẹ on ground. Islam wá dé, Islam wá ní ẹ má wò mí bí ọ̀tá o, gbogbo yín ni mo wá sórí fún o, mo wá unite gbogbo yín ni o. Kí dẹ̀ ní tí Islam ó fi unite yín ò ní ìfẹ́. Ọlọ́ni ya ayu anas.
اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة.
Ta lẹni tó sọ pé humanity òun àtẹ̀sìnkọ́ lọ́lọ́run ní kí wọ́n jọ dúró?
Allah.
Humanity làkọ́kọ́ tá a kọ́kọ́ rí ká tó rí ẹ̀sìn. Ìjẹ́nìyàn lèmi, ìjẹ́nìyàn lójú ọmọ, ìjẹ́nìyàn chairman ńlọ́jà àjọ jókòó pọ̀ báyìí. Ewúrẹ́ ò lè jókòó láàrin wa, àgùntàn ò lè jókòó láàrin wa, àjọ jẹ́ ènìyàn la fi lè jọ jókòó pa la lè jọ jókòó pọ̀ báyìí.
Allah.
Èyí tẹ́ ẹ jẹ́ ẹlẹ́sìn Christianity, ẹ jẹ́ ènìyàn lèmi àti fi lè jọ jókòó pọ̀ báyìí. Ọlọ́ni wọ́tẹ́kù lọ alẹ́ di tẹ̀sán.
تساءلون به والأرحام.
Ya ayu anas.
اتقوا ربكم
Ọlọ́ni, O ye mankind, fear Allah.
الذي خلقكم من نفس واحدة.
He who created every one of you from a single soul.
وخلق منها زوجها.
And from that father he created a wife for him.
وبث منهما رجالا كثيرا ونساء.
Ọlọ́ni ẹ̀mí kan ló dá wa. Bàbá kan ló bí gbogbo wa bá a ṣe pọ̀ tó yìí.
Allah.
Adáyé tán ló kálukú tó dá ẹ̀sìn mọ̀.
Allah.
Ìgbà tá ń bọ̀ látọ̀run, Ìsìláàmù jẹ́ káwa gbọ́ yé pé gbogbo ẹni awáyé awáyé lórí fítírà ìsìlámì, ìlànà Ìsìláàmù gbogbo wa bá wa sáyé. Àmọ́ gbà dáyé lòbí ó kálukú ń gbé lọ bí tó wù. Kí ni tí mo fẹ́ lò bí ọ̀rọ̀ yẹn? Tó bá jẹ́ pé mo ṣe jó níwàásí, tọ́lọ́ bá kádàrà pé kó jẹ́ pé pásítọ̀ ló bí mi ni, church ni màá wà, mi ní sí mọ́sálásí.
Allah.
Àfi tó bá wu Ọlọ́run ló kù. 90% àwa tá à ń jẹ́ lẹ́sìn níta bá lọ́wọ́ àwọn òbí wa là ń ṣe.
Allah.
Kí ló wá fàjà? Kí ló fariwo? Kí ló fàjà lúrú nítorí ọ̀rọ̀ ẹ̀sìn? Ẹ lọ́ mọ kíní kan dájú kí n tú àyà yẹn délẹ̀. Ọlọ́run wá ní wọ́tẹ́kùn lọ́wọ́.
واتقوا الله.
Mùsùlùmí inú yín, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹlẹ́sìn Christianity, ẹ bẹ̀rù Ọlọ́run.
واتقوا
Ẹlẹ́sìn traditionalist, ẹ bẹ̀rù Ọlọ́run.
الذي تساءلون به والأرحام.
Ọlọ́run wo ni mo ní kẹ́ ẹ bẹ̀rù? Ọlọ́run tó jẹ́ pé ẹ fi máa bẹ̀rẹ̀ ayín. La ilaha illallah.
Allah.
Orúkọ kan tó unite wa pọ̀ ní Allah. Ọlọ́run ó kálukú ń fún ní orúkọ tó wù ní. Èdè Lárúbáwá ní Allah. Kò sí ẹni tó lè sọ̀túnmọ̀ Allah lédè Lárúbáwá. Gbogbo àwọn bàbá bàbá wọn látàyè Ádámọ̀, Allah ni wọ́n ń pè lọ́lọ́run. Nílẹ̀ Yorùbá, àwa ń pè ní Ọlọ́run Olódùmarè. Ibo lẹ́tìrì tí a ti sọdún Ọlọ́run nílẹ̀ Yorùbá? Kò sí. Kí ló fà á? Ọba tó ju gbogbo ntẹ́rí ẹ máa sìn lọ. Adániwáyé, adánipani. Gbogbo ayé gbà pé kò pé méjì, ẹyọ kan ni. Orúkọ tẹ́nìkọ̀ọ̀kan fi ń pè lọ́yàtọ̀.
Allah.
Kí Islam ó tó délé Haúsá, wọ́n ń pè Ọlọ́run ní Ubangiji, wọ́n sì ń pè ní Ubangiji dọ̀là. Àwọn Ìgbò ló kọ tí wọ́n ń pè. Kí ni wọ́n ń pè? Chineke. Kẹ́nìkan wá jáde, àfa kan jáde ń jọ sí. Ó ní ẹ má pe Allah ní Ọlọ́run mọ́, ọ̀tọ̀ ní tí ń jẹ́ Ọlọ́run tó ní àárọ̀ yìí, Ọlọ́run ò kúrò lẹ́nu tiẹ̀ náà.
Allah.
Ọlọ́run ẹyọ kan ìlọ́dà gbogbo wa bá ṣe pọ̀ tó yìí. Ọlọ́run kápá tó bá fẹ́ kí a Jẹ́ ẹlẹ́sìn ká má ká jẹ́ ẹlẹ́sìn kan ni. Walau sha'a Allahu laja'alakum ummatan wahidan.
Walau
Tó bá jẹ́ pé Ọlọ́run ni, Ọlọ́run ò bá jẹ́ kó jẹ́ pẹ̀sìn kan péré, Ọlọ́run kápá kó má kẹ́sìn ọmọ pè méjì náà. Kí ló dé tọ́nà ń ṣe táyé tá bẹ́ẹ̀ yìí tí ò pín sí méjì tó jẹ́ pé yọkan ni? Ìyẹn tún easy fọlọ́run, ìyẹn lè fọlọ́run, kò sí tó lè wájú Ọlọ́run o. Ó easy fọlọ́run láti sọ gbogbo wa di ẹlẹ́sìn kan ju kó sọ ayé wa yìí di ọ̀kan lọ. Atẹ́gùn tí mùsùlùmí mí símú ni Kírísítẹ́nì mí.
Allah.
Àlátẹ́gùn mi. Oúnjẹ tí mùsùlùmí ń jẹ ni Kírísítẹ́nì ń jẹ, àlóúnjẹ mi. Bí mùsùlùmí ṣe ń kọ́lé ni Kírísítẹ́nì ń kọ́lé. Ọlọ́run wá fi owó kò fi sọrí ẹ̀sìn táàbà pé àwọn mùsùlùmí nìkan ni wọ́n ń lówó rárá. Ẹni tí ò mọ Ọlọ́run pẹ́ẹ́pẹ́ ń lówó. Elon Musk, bàbá olówó òní, olówó ayé tó lówó ju gbogbo ayé lọ lónìí. Owó tóun nìkan ní wọ́n lọ kọjá gbogbo owó Áfíríkà. Church ibo ni Elon Musk lọ? Ibo ni tí ń sin náà? Òun ló sì lówó jù láyé, kò sí lọ́nà. Mark Zuckerberg tó ní WhatsApp, tó ní Facebook tá n pariwo yìí, tó ní Instagram, òun ní nọ́mbà 3 ẹni olówó jù láyé. Ibo church rẹ̀ wà? Ibo mọ́sálásí rẹ̀ wà? Bill Gates ẹ̀ka rẹ̀, mi ò tí ì rí olówó tó wà láyé tòní tí ń fi owó ṣàánú àwọn èèyàn tó tó Bill Gates. Òun ló lówó jù tẹ́lẹ̀ tó fi di ọdún tó lọ kí Elon Musk tó gbà lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni pọ́ùn ló wà ní nọ́mbà 2 àbí nọ́mbà 4 nísìn. Ó ti wá Nàìjíríà rí nítorí ọ̀rọ̀ polio. Àwọn ọmọ tí ọ̀mọ̀ràn tó bí wọn, àwọn gbà pé ọ̀kan lè nìyàn, ó sì ti ìlú ẹ̀ l'Amẹ́ríkà, ó sì wá Nàìjíríà. Kí ni wọ́n pe polio lẹ́dẹ̀ Yorùbá? Àrùn ọ̀nà rọ́pàrọ̀sẹ̀ kọ́. Ìgbóná, ẹ ṣeun, ìgbóná gangan kọ́bẹ̀ tìyẹn náà tó mú. Torí polio tí mú àwọn ọmọ wọn lókè ọ̀yà lẹni tí ọmọ wọn rí fi wá Nàìjíríà, tó sì wá donate owó tó lè ra odidi ìlú. Kọ̀ wá retí kẹ́nìkan sọ fún nǹkan náà wọ́n san ọ́ lẹ́sàn torí kò gbà kọ́ lọ́hùn bẹ́ẹ̀.
Allah.
Ìjẹ́ níyàn ó pàtàkì, ẹ má jẹ́ kó sọnù nínú ayé yìí. Kírísítẹ́nì lélẹ́yìí àní bá ṣe àníkàjọ pawọ́pọ̀ kí ìlú wa gòkè. Ẹni ìlú tẹ́ bá ti ní tí sọ pé àfẹ́ Kírísítẹ́nì bí, àfẹ́ mùsùlùmí bí, wọn ò lè gòkè tálíkì àwọn ọlọ́wọ́ fìdí. Annasu linnasi fi bàdìwí wà fi àdọ̀rí.
بعد لبعد وإن لم يسير لخدم. بعد لبعد وإن لم يسير لخدم.
Annasu linnasi.
الناس للناس في بدو وفي حضر.
Ṣé sàkúlá àṣẹ torí ènìyàn la fi dá ènìyàn.
الناس للناس.
Torí ara lè la fi dára oko.
الناس للناس.
Torí ara oko la fi dára lé.
الناس للناس.
Ẹnìkan ò lè dáyé ṣe.
الناس للناس في بدو وفي حضر. بعد لبعد وإن لم يسر لقدم. بعد لبعد وإن لم يسر لقدم.
Ẹ lọ ṣera yín lọ́kàn gẹ́gẹ́ bí ọmọ yìí. Politics yẹ o, politics ẹ̀sìn yóò máa wọnú ọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kíni kíni ó jẹ́ pé àwa mùsùlùmí o, àwọn Christian náà ó ní kíni géèdì tiwa ló ń tà dálẹ̀ yìí o, ẹ máa yọyún ṣe lẹ́yìn. Àmọ́ tó bá ti pé àwọn kan fẹ́ gbógun tìlú yín, ẹ gbọ́dọ̀ tó bá jẹ́ pé Christian ìlú yín ni wọ́n fẹ́ gbógun tì, tẹ́yìn mùsùlùmí bá dúró tẹ́ ẹ bá wòran Ọlọ́run bí yín léèrè. Tí a bá fẹ́ gbógun ti mùsùlùmí ìlú yín, tẹ́yìn Kírísítẹ́nì bá ń wòran Ọlọ́run bí yín léèrè. Eléyìí tí mo wí, kí ni àdínlá mi, kí ni hujja mi? Wàsíkọ́tù Nabi, wàsíkọ́tù Medina, the Charter of Medina, the Treaty of Medina.
Nígbà tí Ànábì dé Mẹ́dínà,
Sallallahu alayhi wa sallam.
ó declare pé olórí Islam lòun, àmọ́ nítorí mùsùlùmí nìkan kọ́ lòun fi wá.
Allah.
Àkọ́kọ́ ọ̀rọ̀ tó tẹnu Ànábì jáde.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ó sọ pé yá ayyuhal ladina amanu, ayyuhal muslimun. Ntọ́ kọ́kọ́ tẹnu Ànábì jáde níjọ́ tó wọ̀lú.
حق المواطنة.
Ntọ́ kọ́kọ́ tẹnu ẹ̀ jáde ni wípé afsu sálámà, ẹ máa kíra yín dáadáa o, ẹ máa fìfẹ́ hàn nítumẹ̀, ẹ máa kíra yín, ẹ máa sálámà síra yín. Sálámà lédè Lárúbáwá kíkí ni. Àwọn Kírísítẹ̀nì ilẹ̀ Lárúbáwá táwọn náà bá fẹ́ sọ̀rọ̀ kíkíra wọn, sálámà ni wọ́n lò. Wọ́n wá lè má lo asálámà lẹ́kún délẹ̀ bíi tiwa. Àwọn Júù àwọn ń lo sàlọ́ọ̀, sálámà náà ní ẹ yí sí sàlám. Anábì ní afsu sálámà, ẹ máa kíra yín, ẹ máa yàrá yín lódì o. Wọ́tá imú tọ́ àmọ́, ẹ má jẹ́ nìkan máa jẹun kébi ọmọ ẹgbẹ́ nìkan o, ẹ máa fúnra yín lóúnjẹ o. Wasallu layla wan nasu niyam.
Sallallahu alayhi wa sallam.
Ẹ máa wá dìde, ẹ máa yan náfìlà lóru o. Nígbà tó wá wọ̀lú, àwọn Kírísítẹ́nì Nàìjíríà, àwọn ní Kírísítẹ́nì tẹ̀sìn wọn gbóná jù nítòsí Mẹdínà. Wọ́n wá wá kí lẹ́yìn ìgbà tó ti establish ìjọba. A gbà pé ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin lẹ́kọ̀ọ́ jù nínú Mẹdínà báyìí. Àjọ sàdéhùn, agreement gbọ́dọ̀ wà. Ìwọ ànábì ó fọwọ́ sí, àwọn Kírísítẹ́nì ó fọwọ́ sí, àwọn traditionalist ó fọwọ́ sí. Ẹ jẹ́ àjọ sàdéhùn bá a ṣèjọ gbé pọ̀ lálàáfíà. Ìyẹn ni wọ́n ń pè ní wàfíìkọ́tùlì Mẹ́dínà.
Wasiqatul Madina.
Bó o láṣẹjọ gbé tá a ní máa gúnra wa tí ó dẹ̀ ní síjà. Wọ́n wá kọ wàfíìkọ̀ náà, ó ní 19 point. Wọ́n wá summarize ẹ̀ sí márùn. Ẹni tó wá jẹ́ olórí àwọn Kírísítẹ́nì Nàìjíríà olólìdí àwọn Kírísítẹ́nì wá bá ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ìgbà tí wọ́n dé, wọ́n bá nínú mọ́sálásí tá ànábì ń kírun lọ́wọ́.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n dúró níta. Nígbà ànábì kírun tán, ànábì gangan ló sọ fún wọn pé ká wọnú mọ́sálásí wa. Àtẹ̀tí ọ̀wẹ́ jẹ́nẹ́bà, àtẹ̀tí ọ̀lọ́ tọ́lẹ̀tì tí ọ̀fọ̀ abẹ́, ẹ máa bọ̀ nínú mọ́sálásí lọ́dọ̀ tí wọ́n bì.
Sallallahu alayhi wa sallam.
Tí màmú bá kírun lọ́wọ́ àbí ń ṣe útúbà lọ́wọ́, téèyàn pàtàkì kan bá wọnú mọ́sálásí wá kí wa, wọ́n ní irọ́ o, ẹni jẹ́nẹ́bà ń bẹ lára rẹ̀, ó yà kẹ́kọ̀ọ́ tábà, kèfèrí kèfèrí abárapàlì. Anábì tá a fẹ̀sìn jọ.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo wọn máa wọnú mọ́sálásí bọ̀.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n wá jókòó, wọ́n jọ ṣe mítìn. Ibẹ̀ ni wọ́n ti síìlì wàfíìkọ̀ yìí. Wọ́n wá ṣe, ó wá di táìm tí wọ́n fẹ́ parí ètò. Ọ̀gá àwọn Kírísítẹ́nì Nàìjíríà ní wá ní Ànábì, pàmìtì mi kí n jáde kúrò nù mọ́sálásí o. Àsìkò tẹ́mi máa sin Olúwa mi tí mo máa fi ògo fún Olúwa is time. Bẹ́ẹ̀ mùsùlùmí yìí ṣe ń mísì àsìkò òun tiyín, èmi náà kì í mísì àsìkò ìfògo f'Olúwa o. Mi ò kì í mísì ẹ̀. Jẹ́ ń jáde lọ kí n lọ sí Ànábì ní rárá.
Sallallahu alayhi wa sallam.
Máa ṣe ìfògo f'Olúwa rẹ nínú mọ́sálásí.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ni mo fẹ́ ká mọ̀ pé ẹ̀sìn tí mo gbé wá, àlàáfíà ni mo gbé wá. Olórí àwọn Kírísítẹ̀nì yẹn ṣe ẹ̀fọ́ ọpẹ́ f'Olúwa, ó ṣe ìfògo f'Olúwa rẹ̀ nínú mọ́sálásí.
Sallallahu
Ọwọ́ àdìbí 100 ọdún bíi 40 something years lẹ́yìn ìgbà Ànábì jáde láyé.
Sallallahu alayhi wa sallam.
Umaru wá lọ sí ìlú Jerusalem. Jerusalem ti fall sí abẹ́ ìjọba Islam nígbà náà. Òun náà wá sí treaty pẹ̀lú àwọn ẹlẹ́sìn Christianity àtàwọn Júù tí wọ́n ń bẹ ní ìlú Jerusalem. Lọ Google ẹ̀ ọba lórí ìtàn bẹ́ẹ̀. Bó Google ẹ̀ Lárúbáwá, bó Google ẹ̀ lóyìnbó ọba. Wọ́n wá ń ṣe meeting lọ́wọ́, àsìkò àyílà wa tó. Umaru wa ní ìrẹ́ olórí Christianity àti ìrẹ́ olórí Júù, àwa mùsùlùmí ò gbọdọ̀ mísì àsìkò oorun, àsìkò oorun tó.
Ẹ yọ ọ̀dà fún mi kí n lọ kírun níta. Wọ́n wá ní rárá o, ó sì wá kírun níta. Olórí àwọn Kírísítẹ́nì Nàìjíríà ní ànábì yín gbà láyè nígbà tí ń bẹ láyè.
Sallallahu
Olúwa rẹ̀ nù mọ́sálásí. Ìwọ náà ò ní jáde bí ló ti kírun. Umaru wa ní rárá, mi ní ṣe bẹ́ẹ̀, torí kó ti wà lákọsílẹ̀. Gbogbo àwọn ànábì Ọlọ́run àtàwọn sàábà wọn tí wọ́n bá wọn lò gbà, gbogbo bí wọ́n bá ti forí kanlẹ̀ kírun láyé, yọ padà di mọ́sálásí. Mi fẹ́ kí lè jọsìn yìí ó di mọ́sálásí. Tí báyìí kírun bí ìgbà tí ó di mọ́sálásí làwọn yóò di mọ́sálásí. Mi fẹ́, mi ní fẹ́ ẹ̀ta ni o, wọ́n gbà lọ́wọ́ yín ni o, tí ó fi wá di mọ́sálásí, mi ò fẹ́ bẹ́ẹ̀. Ó wá mú òkò, ó mú òkúta kan láti inú church, ó wá jù síta. Ó níbi òkúta yìí bá balẹ̀ sí, mo fẹ́ kó jìnnà sí mọ́sálásí yìí, ìbẹ̀rẹ̀ sí church, ibẹ̀ máa ti kírun, torí bẹ́ẹ̀ ó padà di mọ́sálásí. Ó wá ju òkò yẹn síbi tó jìnnà, ó wá lọ kírun àyílà ń bẹ̀. Lẹ́ni òun ni Masjidu Umar, Masjidu Umar tó wà níwájú sẹ́pọ́kà àgbà ní Jerusalem. Ó di mọ́sálásí tó ní àárọ̀ ibi tó ti kírun. Ibẹ̀ náà ti máa rí pé sẹ́pọ́kà nìyí, mọ́sálásí ní iwájú ẹ̀ yìí. Umar ló kírun bẹ́ẹ̀ lọ́sọ̀bẹ̀ di mọ́sálásí. Ìfẹ́ ló láyé, ìfẹ́ ló lọ.
Ìfẹ́ ló lọ́hùn.
Ìfẹ́ lọ́lọ́hun fún Muhammad ìjọba. Ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká pawọ́ pọ̀ ká ronú o. Kí a máa jẹ́ wàhálà ń bẹ̀bẹ̀.
Ṣẹ́gbọ́n
Kí a máa jẹ wàhálà ń bẹ̀bẹ̀, kí a máa jẹ wàhálà ń bẹ̀bẹ̀ o. Kí a máa jẹ wàhálà ń bẹ̀bẹ̀. Kí a máa jẹ wàhálà ń bẹ̀bẹ̀.
Tẹ́ ẹ bá ti ń pera yín lọ́tọ̀ọ̀tọ̀, ìlú ó dẹ̀ máa lọlẹ̀. Bí ìlú yẹn bá tóbi, tó haranta, tó buhaya, bí màámù náà lù ṣe ń gbádùn sí, ìgbádùn rẹ̀ wà times 100.
Wàsíkà.
Bí pásítọ̀ lù ṣe ń gbádùn sí, ìgbádùn rẹ̀ wà times 100. Traditionalist náà wọ́n gbádùn tiẹ̀. Kí ni wàfíkọ̀? Kí ni charter? Kí ni agreement márùn? Jẹ́ àká márùn bẹ̀ tó jẹ́ summary.
Haqqul muwatina.
Nínú agreement tá nàbí àtàwọn ẹlẹ́sìn yòókù sign nínú Mẹdínà, ó ní hakulimawatina, àjọ máa gbé lù lálàáfíà. Èmi ò máa ní feeling pọ̀ máa lu Mẹdínà ní mi. Christian ó gbà pọ̀ máa lu Mẹdínà lòun, traditionalist ó gbà pọ̀ máa lu Mẹdínà lòun. Àkọ́kọ́ nìyẹn.
Haqqul i'tiqad.
Akuli Akuli ntikọ́ọ̀lù, kí ló ń pè é?
I'tiqad. I'tiqad. I'tiqad.
Ntikọ́ọ̀lù, ntikọ́ọ̀lù, ìgbẹ́kúgbẹ́ ló ń pè é.
Haqqul i'tiqad.
Ònkálukú láǹfààní àti ṣe ẹ̀sìn rẹ̀, àkídà ònkálukú, ẹ̀sìn ònkálukú, hakule ẹ̀ǹtikọ́ọ̀lù, ẹ̀sìn ònkálukú. There will be freedom of worshiping, there will be freedom of religion. Ẹ̀wọ̀n tí ànábì gbé wá, ẹ̀wọ̀n tí ànábì sáyẹ̀nsì, ẹ̀wọ̀n tí ànábì ṣe
Sallallahu alayhi wa sallam.
Number three.
Haqqul amni.
Akul hamni, right to peace. Gbogbo wa la lẹ́tọ̀ọ́ sí àlàáfíà. Mùsùlùmí ò gbọ́dọ̀ rẹ́ Kírísítẹ́nì jẹ o, Kírísítẹ́nì ò gbọ́dọ̀ rẹ́ Júù jẹ o, Júù ò gbọ́dọ̀ rẹ́ traditionalist jẹ. Gbogbo wa la lẹ́tọ̀ọ́ sí àlàáfíà. Ntí ànábì sáyìn kó tó lọ nìyẹn o.
Sallallahu alayhi wa sallam.
Mo challenge ẹni tí ó sọ pé tí mo wí yẹn ò rí bẹ́ẹ̀, kó gbé wà sí kọ́tù Mẹ́dínà, kó gbé jáde.
Haqqul masawat.
Akuli masawat, the right to equality, that is, we are all equal. Tá a bá ń sọ̀rọ̀ lu Mẹ̀dínà yìí, ẹnìkan ò jẹ́ nìkan lọ. Mùsùlùmí ò ju Christian lọ o, Christian ò ju traditionalist lọ o, traditionalist ò ju Jew lọ o. Gbogbo wa hakuli masawa, equality. Àjọ gbà pé ìlú yìí ní symbol tó kó wa jọ. Ẹ má gbàgbé pé àdéhùn tánàbí ṣe kì í ṣe pẹ̀lú mùsùlùmí nìkan. Ànábì represent àwọn mùsùlùmí níjòkó yẹn ni. Gbogbo àdéhùn tí mùsùlùmí nù Kùránì ló wà. Ọ̀rọ̀ tìlú là ń sọ.
Number five.
Haku tamalluki.
Akutamaluk number four, àbí?
Number five.
Ònkàlùkù ló ní freedom láti possess property, to acquire property. O lẹ́tọ̀ọ́ kó o jẹ́ Christian, o gbọ́dọ̀ ra lẹ̀ nínú Mẹ̀dínà ń tó bá lówó ẹ̀ lọ́wọ́ rà ó dẹ̀ kọ́lé. Ntọ́ ń bẹ nínú wàfíkọ́tò Mẹ̀dínà nìyẹn. Politics ló dé ni wọ́n ń pè wá yẹlẹyẹlẹ. Politics ẹ̀sìn ń bẹ, but majority ò mọ̀ pé politics ẹ̀sìn ń bẹ. Àwọn nǹkan yìí lè mí rí tí mo ń tú jáde, tí mo dẹ̀ maintain stand mi pé àjọgbáyé mi sẹ́ẹ̀. Wàláyé tàlá ìdọ́mọbìnrin ilẹ̀ la ilaha illa huwa. Ariwo tẹ́ ń gbọ́ lù Ìbàdàn látọ̀dọ̀ ọmọbìnrin kan, olùmí ọgbà ní o ìtì bẹ lábẹ́ ọ̀rọ̀ nìyẹn. Àwọn tí inú bí pé wáì tó jẹ́ pé wọ́n ló ń pariwo peaceful coexistence, wáì tó jẹ́ pé wọ́n ló ń sọ pé kájọ máa gbé lálàáfíà. Wàláyé àwọn ẹni bẹ lábẹ́ ọ̀rọ̀. Níjọ́ wọ́n ti bẹ̀rẹ̀ politics yẹn, because I was a student of politics, mo dẹ̀ tún jẹ́ student international relations, so mo understand ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó pé yẹn ò mọ̀. Láti bí oṣù 6 tọmọbìnrin yẹn ti ń bú mi tí ni mo ti ń sọ fáwọn èèyàn pé lágbájá àti lágbájá ló wà lẹ́yìn ẹ̀. Wọ́n fẹ́ dá mi lákẹ́, wọ́n wá nǹkan tí wọ́n fi pa mí lẹ́nu mọ́ ni. Wọ́n wá wo ta làwọn lè lò. Obìnrin tó jẹ́ pé àwọn náà ní á gbé ìhòòhò rẹ̀ jáde ń jọ síta àgbèjà rẹ̀, òun náà ní á wá fà bàbẹ́ pé máa bú mọ́ bá ló kọjẹ́. Àbá ìmáàmù Olúbàdàn, ọlọ́jẹ́ kẹ́mi wọ́n kò wọ́n pè pàdé àlàáfíà. Mo dá wọn lóhùn, mo wá ní bàbá àbá ní èèyàn mẹ́jọ ńlá arábìnrin yìí ti kọrúkọ rẹ̀ sílẹ̀ pé àwọn tí ó tẹ̀ lóhùn. Mo ní bàbá, ṣé mo lè mọ àwọn tó kọ sílẹ̀? Wọ́n dárúkọ alákọ̀ọ́kọ́, ẹni tí máa ń bá àwọn Kírísítẹ́nì jagun, tí máa ń yẹ̀yẹ́ Bíbélì wọn, tá a wọ̀nù pé àwọn Kírísítẹ́nì ń padà bọ̀ wá bá yín o. Ó fìlì pé mo gbàjẹ́ lẹ́nu òun. Òun lálákọ̀ọ́kọ́ ti bẹ lórí list níwájú bàbá ìmáàmù. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tó yẹ̀yẹ́ gbogbo àfáàlẹ̀ Yorùbá, tó náà fìlì pé mi ni mo gbàjẹ́ lẹ́nu òun, pẹ̀lú pé ẹni àpọ́nlé ni gbogbo àgbàlagbà, ó jẹ́ mùsùlùmí ni ó jẹ́ lẹ́sìn mi, ẹni respect ni wọ́n. Òun ni number two tọkọ sílẹ̀. Number three, orúkọ arákùnrin kan tó wà nìbàdàn tó ti kú mi tí mo ti gbé dé kóòtù rí, kí wọ́n tó wà gbálẹ̀ lọ́wọ́ mi tó bà mí lórúkọ jẹ́. Òun ni number three. Number four, àfáà kan tó burú níbi ká da nǹkan rú, òun ló fi ṣe number four. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá dárúkọ àwọn míì. Ojú ẹsẹ̀ tí mo rí list yẹn, bàbá ìmáàmù ní àwọn wo lẹ̀ yóò mú wa? Mo ní bá mi wọ̀ mẹ́ni kankan wá o, torí inú ẹ̀kọ́ òṣèlú tí n bá ifá ẹnìkan kalẹ̀, mo ti agree pé ká dá sọ̀rọ̀ yẹn nù. Mo ní láti withdraw. Ẹni tó ti torí pé mò ń pariwo bá a bá ṣọ̀kan, bálàáfíà ò bá jọba láàrin wa, àlẹ́ rẹ́sìn ṣe, tó fún mi lóko sọ̀bẹ́sẹ̀lú, òun lọ́wọ́ á líìdì wá bẹ́ẹ̀. Nígbà tí wọ́n wọ́dọ̀ bàbá ìmọ̀mù níjẹta, wọ́n wá kó ọlọ́pàá bíi 15 lẹ́yìn, wọ́n kó sójà náà. Kí lẹ́yìn fi sójà àtọlọ́pàá ṣe bí parí ìjà? Mo ṣe sọ fáwọn ọmọ nìyẹn pé táwọn náà bá ní ká pe ọlọ́pàá ń sìn, ibẹ̀ yẹn ó di ibùdó ogun. Èmi mo sì ní bàbá ìmọ̀mù, wọn ni mo dàtà bàbá mi rú. Sètáni fẹ́ ná tanu ẹ̀fìtálẹ̀ fún sètáni ní mi ìbá fi yọjú síbẹ̀ lọ́jọ́ kémi ọgbà kóòtù lọ. Oríṣiríṣi géèmù ni wọ́n ti tò sílẹ̀ báyìí. Kì í ṣe gbogbo àwọn Sálàfí o, àwọn búùkù àwọn tí mo wí yẹn náà wà lábẹ́ ọ̀rọ̀ yẹn. Wàláhi aláàtúbí rabbil káàbà, mo fi ilé Olúwa búra. Àwọn ní ẹ dúró lórí pé máa bá ló kọjẹ́, bá ló kọjẹ́ níbi kánìkan má gbọ́ wá sí ẹ̀ mọ́nú Ramadan náà. Bá ló kọjẹ́ gbogbo ntọ́ bá lè máa wí, kò sí tí ó ṣe ọ́.
Wọ́n sì fi kúnlẹ̀.
Àmọ́ nígbà páńpẹ́ òfin dé lójú tó là pé ha sóhun ò ti dáná báyìí. Ni ló tún fa fíìmù tànà tí a tún lọ act. Kí ló dé tẹ̀sán ayé ti comedian?
Oh.
Nítorí ipa ní ẹ má jẹ́ mùsùlùmí ó bá Kírísítẹ́nì jà, kí Kírísítẹ́nì ó má bá mùsùlùmí jà, kí traditionalist ọmọ ẹ já lo àlàáfíà. Nǹkan kan náà tí mo wí láti bí ọdún 10 lẹ́yìn nù.
Ìyá níwẹ̀ jáde.
Gbogbo page tí mo fi ń ṣe lecture lórí Facebook, gbogbo ẹ̀yẹn dàgbà.
Gbígbé.
Ètò tí wọ 500,000, ètò tí wọ 300,000. Wọ́n waste ìgbà tí wọ́n ti ń jàgbà, tí wọ́n ti ń rí jàgbà ni mo ti mọ̀ pé ah, àwọn èèyàn yìí wọ́n ní plan fún Ramadan tí bọ̀ yìí. Àti ìmọ̀ aburú tí wọ́n plan, wọ́n plan kankan torí kí n má ba àráyé kí gbogbo ayé ó gbọ́ mi. Ń ló fa gbogbo ìbá lórúkọ jẹ́ yẹn. Wàláhì, mo fi Ọlọ́run ẹlẹ́dàá mi búra, gbogbo tí a ní kó máa sọ yẹn, irọ́ tó jìnnà sóòótọ́ ni. Mo ti mo bọ̀, mo ti fojú kan àáké tí a fi ń lagi nísìn, bóyá nígbà tí bí 30 ọdún sẹ́yìn, bó lè yọ ṣe fà ké sí gbẹ́rẹ́ torí òní pín méjì.
Láì lọ kókì.
Mo ti wọ ní kàkán yìí nísìn nígbà mo bẹ́ secondary school ni, nígbà tí mo ti graduate ní early 80, lẹ́yìn primary school, modern school, secondary school, tí mo ti graduate ní early 80 kí n tó gbalẹ̀ kéwù lọ, àti ọdún náà mi wọ ní kàbèrè àrùn mi rò pé kankan náà àwọn ọmọ mi rí ní kàní jí mi rí.
Wàláhì làwọn.
Ẹnìkan wàá sọ pé ń wọ ní kà ń lé àwọn ìyàwó rẹ̀ kiri àdúgbò.
Tálejò bá sì
Èmi àtàwọn ìyàwó mi tó jẹ́ pé bí ológbò là á máa ṣe.
Tálejò bá sì wá kí n gbọ́.
Kò síbi àti lè kíìsì ara wa, kò síbi àti lè jìmọ́ra wa. Ní wèrè kan tí ò lóríire wá sọ pé ń bá àwọn ìyàwó ẹ̀ jà, ń fi ń lé wọn jáde ní òhò. Ní tó wà lábẹ́ ọ̀rọ̀ yẹn ni mo sọ yẹn o. Wàláyé, wọ́n fẹ́ gbẹ̀san bí mo ṣe di gbogbo wọn lọ́wọ́ mú lórí pé ẹ jẹ́ kálàáfíà wà lẹ̀ Yorùbá.
Ìjọba.
Ẹ má dàdúrú ẹsẹ̀ tí mo sẹ̀ wọ́n nù ni wọ́n fi gbọ́ sẹ́yìn obìnrin yẹn. Èmi náà wàá pariwo wọn fún gbogbo ayé pé ẹ gbà mí o, gbogbo Christian, gbogbo mùsùlùmí, gbogbo traditionalist tó fẹ́ràn àlàáfíà, ẹ dìde in my support.
Jáde tán.
Ntí mo wí ní bí wọn nú tí a bá wá ní kò rí bẹ́ẹ̀, ẹ béèrè pé àwọn wo ni wọ́n kó ọlọ́pàá wálé bàbá ìmáàmù, kí ló kàn wọ́n níbi ọ̀rọ̀ ìlú Ìbàdàn? Ọ̀kan ti lòbú wa, ọ̀kan ti kó wa, àwọn méjèèjì náà ní ẹni bench warrant lórí o, lórí pé wọ́n ń ba orúkọ àwọn èèyàn jẹ́. If not, èèyàn wò yí pé kí láǹfà àṣẹ fọmọbìnrin yìí tó le tó báyìí, ó ń bú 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 bú, kò sí fèsì, ó tún wá múra kankankankan, kí ló le tó báyìí? Wọ́n ti fóun ní tọ́mọ̀ jẹ, ó ti jẹ́. Ìfẹ́ ló láyé, ìfẹ́ ló lọ.
Ìfẹ́ ló lọ́run.
Yorùbá, ẹ jẹ́ ká pàwọ́ pọ̀ ká ronú.
Ká ronú.
Kí la bá fífẹ́ ṣe tí ó dá?
Ṣẹ́gbẹ́
Kí la bá fífẹ́ ṣe tí ó dá? Kí la bá fífẹ́ ṣe tí ó dá o? Kí la bá fífẹ́ ṣe tí ó dá? Kí la bá fífẹ́ ṣe tí ó dá?
Ayé méjì méjì láyà tó wà nínú Quran. Ẹ̀yin Christianity tẹ̀ ń ka Quran tẹ̀ translate sí English, tẹ̀ ń lérò pé Islam hate yín, ẹ wá gbọ́n tó fà Islam hate yín. Àyà ojú ogun ó yàtọ̀ sí àyà àgbà tí ò sógun. Bí Nàìjíríà bá ń bàlù kan jagun lọ́wọ́ ń sìn, Tinubu ò ní jáde kó máa sọ pé ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ dákun o. Hàn ntí ó wù fún wa ni pé ẹ jálù wọn, Boko Haram, ẹ kílíà wọn, ẹ tún nǹkan bẹ̀ kí gbogbo wọn parẹ́. Ọ̀rọ̀ tí ó sọ nù. Bẹ́ẹ̀ náà wà lọ́rọ̀ Quran. Ọlọ́run máa ń bá wa sọ̀rọ̀ according to the level of intellect of human being. Àwọn kèfèrí ni wọ́n gbógun ti ànábì.
Sallallahu alayhi wa sallam.
Àwọn mùsùlùmí wá fẹ́ dáhùn, wọ́n ti wọlé tí wọ́n ti pa wọ́n rẹ́pẹ̀rẹ́pẹ́, àwọn náà wá fẹ́ dáhùn ogun yẹn. Ńlọ́fà tí Quran fi sọ yìí pé yá ayyuhan nabiyyu jahidil kuffara wal munafiqin waghluz alayhim wa ma'wahum jahannam wa bi'sal masir. Ọ̀rọ̀ tí ó encourage àwọn tí ń lọ jagun ni nígbà yẹn lọ́hùn pé ìrì ànábì jahidil kuffar, báwọn jagun, àwọn kèfèrí tẹ́ ń fara ni ọ́, waghluz alayhim, lé kókókókókó mọ́ wọn, lé kókó lórí wọn, wal munafiqin, àwọn alábòsí.
Tani Kùránì pè ní mùnàfíkì bẹ́ẹ̀? Abdullahi ibn Ubay. Mùsùlùmí ni, òun bínú ànábì ni, ó wá ń ṣe mítì pẹ̀lú àwọn tí wọ́n jọ́ ta ànábì. Òun ló jẹ́ káwọn kèfèrí ó wí ní ogun Uhud. Abdullahi ibn Ubay, òun ni Kùránì ń rí báàsì pé wálé mùnàfíkì àtẹ̀yí alábòsí inú wọn àtàwọn ọmọ ìjọ rẹ̀ gbógun tí wọ́n. Wọ́n máa wá Jahannam wa bi'sal masir. Kì í ṣe bọ́lọ̀ hẹ́ẹ̀tì àwọn tọ́lọ̀ ní bẹ̀ wọ́n wà lójú ogun gbà náà. When you are in power, you have every right to assert your authority. Ẹni alága kanṣu lójókòó yìí. Tójú ọba máa lé lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àwọn èèyàn sọ ìdá wọn sọ di kí máa lọ́wọ́. Ẹ̀kọ̀ọ̀kan yóò máa take action. Omi ìyọkàn ránjú mọ́ wọn lásán ni kò fẹ́ bá wí. Tó bá sì rẹ́ nìkan tí ń dá láàmú, yóò sì ní wọ́n kọ̀wé wá. Wọ́n ní di ẹnìkan tí ń ṣerú sí ọkùnrin yẹn, wọ́n ní di ẹ̀ lóko tó tóbi kìlómítà 25 sí ẹgbẹ́ lọ́bẹ̀ kọ́mọ lọ dánú gbóòlù. Kọ̀sẹ̀ Ọlọ́run ó ṣàtì ọ̀tọ́rìtì ẹ̀ ni. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run sí fànàbí.
Sallallahu alayhi wa sallam.
Aya lantẹ̀rìdọ́ anka yẹ̀wù ìyẹn tẹ̀ kún kọ́ ni mo fẹ́ lò. Aya wàlá tatawallaw qawman ghadiba alayhim ìyẹn náà kọ́. Aya tọ́lọ̀ ti sọ pé látàkùdú ń bì tọ́ọ̀nà. Àwọn ọmọ akéwù kọ̀ǹpútà làwọn eléyìí.
Hayyakumullah.
Látàkùdú min dunikum bitọ́ọ̀nà. Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ mú ẹni tí kì í ṣe mùsùlùmí ẹgbẹ́ yín lọ́ọ̀rẹ́ àdánúdénú tẹ́ wàá close pátápátá.
يا أيها الذين آمنوا لا تتخذوا بطانة من دونكم.
Mo ti lo tí mo fẹ́ lò. Ogun ṣẹlẹ̀ nígbà yẹn. Apá kan àwọn mùsùlùmí wọ́n lọ bá àwọn ọ̀rẹ́ wọn tí ń bẹ nínú traditionalist. Wọ́n ń gbé òfófó fúnra wọn pé báwọn mùsùlùmí ṣe pílánì. Àyà kúrò àwọn wá lásìkò yẹn pé ẹ gbọ́dọ̀ múra yín lọ́rẹ̀ẹ́ ọ̀rẹ́ àgbò lásìkò yìí. Ẹgbẹ́ ọlọ́tàn bẹ́ẹ̀ bá tó sọ̀rọ̀. Ìyẹn làwọn wá mú dání. Ọlọ́run náà gbọ́dọ̀ bá Kírísítẹ́nì ṣe. Kò ní wo kí ló pilẹ̀ àyà yẹn. Asma'u bintu Abubakar radiyallahu ta'ala anha.
Àmín.
Ó wà nílùú Mẹdínà nígbà Nábì ti lọ ló ti tẹ̀lé.
Sallallahu alayhi wa sallam.
Ìyá rẹ̀ kú òní kèfèrí. Ìyá rẹ̀ kú òní ẹ̀sìn ìṣẹ̀ṣe ilẹ̀ Mẹ́kà. Ààyùn ọmọ ẹ̀ yún ìyá wa wá ọmọ ẹ̀ wá sí Mẹdínà. Ìyá wa ra oúnjẹ lọ́wọ́, ó ra támárù lọ́wọ́, àwọn dàbídùn, ó ra oríṣiríṣi nǹkan téèyàn fún ọmọ èèyàn. Ìyá wa fẹ́ wọlé. Asma'u wa ni màmá mi ẹ̀dúró ń ta mùsùlùmí lè ní kèfèrí lẹ́yìn ẹ̀dúró ń ta bá ẹ jẹ́ n sáré lọ gẹ́ẹ̀tì clearance. Ó wà lọ́dọ̀ ànábì.
Sallallahu alayhi wa sallam.
Màmá tó bí mi wá láti Mọ́kà kò sì bá mi ṣe Ìsìláàmù, ó sì kó ẹ̀bùn wá fún mi, ṣé ń gbà lọ́wọ́ ẹ̀ só lè wọlé mi? Ànábì ní kí ló ń wò tó bá ìlò ṣẹ́jú 2 sí ń ta ìyá tó bí ọ̀nù. Òun ló fa àyà láyé ní akumu lọ́hùn anilẹ̀dínà lámúyùkọ́ tìlúkùn fi dín wọ́n lámúyùkúríjùkùn min diyarikum wáyà yẹn jáde.
لا ينهاكم الله عن الذين لم يقاتلوكم في الدين.
Èmi Ọlọ́run mi sọ pé ká ẹ má bá wọn ṣe o.
ولم يخرجوكم من دياركم.
Mi ò tí ì tú ètò ọ̀ka. Àwọn tí ò bá yín jagun kí lè fẹ́ bá wọn jagun sí? Àwọn tí ò lé yín nílé kí lè fẹ́ lé wọn lé sí? Àwọn tí ò hate yín kí lè fẹ́ hate wọn fún? Àwọn tí wọn ò gbé oúnjẹ yín lóúnjẹ ẹbọ kí lè fẹ́ gbé oúnjẹ Kírísítẹ́nì lóúnjẹ ẹbọ sí?
Allah.
Lẹ́yìn ìgbà tọ́lọ̀ ti sọ ní Quran chapter 4 verse 4 pé al-yawma uhilla lakum tayyibat, lẹ́nìí gbogbo ntọ́jà àmọ́ yọ̀ọ̀dá fún yín, oúnjẹ àwọn Kírísítẹ́nì àti Júù ẹ máa jẹ, káwọn náà máa jẹ tiyín. Ìwọ gbé tiẹ̀ ní olóúnjẹ bọ lóúnjẹ wọn. Kí ló dé tẹ́ ẹ fẹ́ mẹ́sìn tọ́lọ̀ lọ?
Allah.
Kí ló dé tẹ́ ẹ fẹ́ mẹ́sìn tànàbì lọ?
Sallallahu alayhi wa sallam.
Etí mò ń wí tẹ́ ẹ fi bínú náà nì.
Ọ̀pọ̀ ọgbà tàbá ọkàn mi balẹ̀ pọ̀ torí mo mọ̀ pé mi ò láburú lọ́wọ́.
Alhamdulillah.
Èwo la fa àti ńkọ́lọ́pàá kí máa kó sójà kí torí kíni? Ibi abákádà apẹ́mi ó pín sí ní ó pín sí lẹ́yìn pé kákan wà kíábù ó tán. Ọlọ́run mi ò tó mi sọ́mọ́ ni tí mò ń kó ọlọ́pàá kiri. Pásítọ̀ tó kó sójà ni sójà ń sọ òun, òun dẹ̀ sọ fún wọn pé kọ́ wá ra handkerchief anointing ní ₦500,000. Ó ṣe bí òun pé ọ̀gá pásítọ̀, àwọn sójà yìí yẹn lé wọn kú òkè mọ́ handkerchief yẹn.
Ẹ̀fà kí a kó o. Irú ọwọ́ wo ni?
Àáfàá tó ní kùrìsí yù kò sí tí ó lè gbá lẹ́nu ayé rẹ̀, òun sì lòdì wá sí ọ̀pọ̀lọpàá lẹ́yìn. Ó ṣe bí léèrè pé bàbá kùrìsí yù yìí ò sí máa ní.
Ń lo mọ́tò bulletproof.
Nítorí náà, mùsùlùmí nílùú Ẹ̀rìn-Ilé, ẹlẹ́sìn Christianity nílùú Ẹ̀rìn-Ilé, traditionalist nílùú Ẹ̀rìn-Ilé, ẹ lọ síra yín lọ́kàn o, ẹ̀sìn lẹ́yìn ní dàpọ̀ o. Ìjọ Christian bá ní à ń ṣe bàṣá nílùú ní chọ́ọ̀chì wa, ọ̀rẹ́ mi ìwọ náà tẹ̀lé wa ká lọ, ẹ̀sìn ọ̀fájà má tẹ̀lé o, kọ́ lọ ṣọ́ọ̀ṣì tiẹ̀ lọ́tọ̀. Bí mùsùlùmí náà bá pè wọ́n náà pé ọ̀rẹ́ mi wọ́n ṣe kí ni má tẹ̀lé o, àfi tí n tó wí bá tẹ Ọlọ́run lókun tí ó ṣe tiẹ̀ lọ́tọ̀. Ẹsẹ̀ sìn lọ́tọ̀ọ̀tọ̀, ẹ má da ẹ̀sìn pọ̀, ẹ má fẹ̀sìn nira yín la. Ọ̀lẹ ló ń dà wá láàmú Nàìjíríà, àti pé òfin ò ṣiṣẹ́ ní Nàìjíríà. Ẹ lọ sí Dubai, kò sí ẹ̀sìn tí ò sí ní Dubai, bó ṣe jẹ́ ìlú Islam tó wọ́n gbé lálàáfíà, òfin dẹ̀ mú everybody dúró. Nàìjíríà làáfà kó ti jáde tí ọmọ jábọ́ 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 tí ó sì tún sunlé ẹ̀ mọ́júmọ́ ọjọ́ kejì. Kò rí bẹ́ẹ̀ láwọn ìlú tó lajú láyé. Kí ló fa ìfọ̀kànbalẹ̀ fún wọn l'Amẹ́ríkà? Kí ló fa ìfọ̀kànbalẹ̀ fún wọn ní London? Kó ń kálukú ọ̀sẹ̀sìn rẹ̀ lábẹ́ ilé rẹ̀. Bó o nílùú wá ọ̀sẹ̀ tóbi la gbọ́dọ̀ jọ máa ronú. God bless America lọ́gbọ́dọ̀ máa tẹnu rẹ̀ jáde tó bá wà ta. Ọmọ Nàìjíríà mélòó ní pariwo God bless Nigeria? Wọ́n ti brainwash wa débi pé a nígbàgbọ́ pé ìlú wa kò síbòmíì tá kílèmù láyé tó jù lù wa lọ.
Allah.
Àfa tó bá ní kó èjì àwọn aráàlú ẹ̀ sọ fún pé òun gangan lọ̀tá ọlọ́. Kí ló fẹ́ èjì aráàlú ẹ̀ sí? Kí ló fẹ́ èjì Christians? Kí ló fẹ́ èjì traditionalists? Ẹ̀sìn rẹ̀ tí ń ṣe lọ́ọ́ bá ṣe. Ẹjọ́ gbé lálàáfíà. Bá a bá sowọ́pọ̀, ìlú wa ò lè gòkè o. Kódà ó fi débi taláyàn sípò òṣèlú. Táyìn mùsùlùmí bá rí i pé a ní mùsùlùmí tó kájú ẹ̀, tó quality, tọ́já láàánú, tí kìí ṣèkà, ẹ dìbò yàn án. Ọ̀rọ̀ ìlú lèyìn, kìí sọ̀rọ̀ mọ́sálásí. Àmẹ́lẹ́sìn Christianity kan bẹ torí ẹ pé tí ọba wa tó lùtò tí ó fi tòrò. Mùsùlùmí tí ò kírun rí, mùsùlùmí tá ẹ̀ rí rí mọ́sálásí, ẹ̀ rí wá sí níbi tiwọn yìí, òun náà ti chẹ́ǹjì ó kọ lẹ́yìn ọwọ́ adásìkò òbò lọ́wọ́ àwọn mọ́sálásí, sàlámù aláìkùm, èmi ọmọ ìyá yín ní tá ń lọ́mọ ìyá wèrè. Níjọ́ àkọ́ mọ́sálásí bọ̀ wà, níjọ́ àkọ́lé kéwù bọ̀ wà, torí tí a fi máa ń da brain wa láàmú nìyẹn. Innamal mu'minina ikhwa, ọmọ ìyá ni wáta bá ti jẹ́ mùsùlùmí, bó lèmi àti ẹ̀ ó ṣe jẹ́ ọmọ ìyá? Orí Yorùbá ẹgbẹ́ tèmi, ọmọ ìyá tèmi, orí inú oko dẹ̀ dúpọ̀ ẹ̀ ọwọ́ à ń sọ fẹ́mi kọ́ ọmọ ìyá ni wá kà á dá fọmọ ìyá náà. Bábúrò mi jẹ́ Christian, ìyẹn ò sọ pé àti dọ̀tà ó ti jọ àbátọ tá a bá kú láyé ká tó lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ọlọ́run sọ fún ọmọ ànábì Nuhu kó ti dọ̀tá bàbá ẹ̀. Ìjọba ọmọ yẹn kú lọ́lọ́run tó sọ yìí pé ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ lọ o. Ẹ lọ lùfẹ́ o. Ìlú Ẹ̀rìn Ilé, ẹ lọ síra yín lọ́kàn o.
Ọ̀kan.
Ọ̀kan nìyí o. Ẹ má jẹ́ kẹ́sìn ó dà yín rú. Ẹ má jẹ́ kẹ́sìn ó sọ yín dọ̀tá ara yín. Ẹ má da ẹ̀sìn pọ̀. Ẹ má da ẹ̀sìn pọ̀. Ẹ má da ẹ̀sìn pọ̀. Bẹ́ẹ̀ ẹ fìfẹ́ bára yín gbé o. Ẹni tí ó bá sọ fún ọ pé kò hate Christian, sọ fún pé kó sọ fọlọ́n kó má dá wọn Christian sáyé mọ́, onísàndá wọn. Christian tí ó hate mùsùlùmí, Sọ fún kó sọ fọlọ́ kọ́ má dá mùsùlùmí mọ́ onísàǹdà wọn.
Allah.
Kí ni tiẹ̀ ti jẹ́ tó kù? Ọba tó dá wọn ò ní wọn mọ̀ wáyé mọ́. Ẹni tí ó sọ pé kẹ́ ẹ bára yín ṣọ̀tá, jẹ́ ń kọ́ ẹni tó yẹ ó ṣe kí n tó fi microphone lẹ̀.
Máa sanadina wa dúnìyà ìdájítàmá.
Kí ni nǹkan tó yẹ kó o ṣe tó o bá fẹ́ wọ mọ́tò? Ìwọ kàn béèrè ni pé mọ́tò tó fẹ́ ra, mọ́tò tí mo fẹ́ ra yìí, Muslim ló ṣe àbí Christian? Tí a bá ti ní Christian ní, ah, òun ìbọn ra mọ́tò Christian. Ó fẹ́ wọ kórópè àbọ̀ fẹ́ wọ taxi, dírẹ́fà tí ń wà wá, mùsùlùmí ní àbí Christian? Ẹlẹ́bọ lòun, ọlọ́mọdé wọ̀.
Jésù.
Bọ́ ọba dọ́jà tó fẹ́ ra rẹsì, tó fẹ́ ra arú, tó fẹ́ ra yọ̀, ìyá onírú ẹ̀sìn wo lòún sìn? Ó ní Ṣàngó mà làwọn ń sìn ní àwọn ọlọ́mọ ní jẹ́ra.
Àwọn fẹ́ wọ bàálù.
Àmọ́ o fẹ́ wẹ̀rù pléènì, ó béèrè ní pé pilot tí ó wà wáyìí, mùsùlùmí ni àbí Kírísítẹ́nì? Tí wọn bá ẹlẹ́sìn tí èsè tiẹ̀ ni ọ̀bọ̀ ọ̀lẹ́kọ̀ ọ̀lọ́mọ ni kówó tíkẹ́ẹ̀tì ó jóná dànù.
Ara ń jẹ́ à.
Wàláyé, alábòsí ló káyé o. It's politics. Òǹkàlùkù ń wọ́nà kíjọ wa ó kún, káwa náà lẹ́nu lẹ́ lórí ọ̀rọ̀ àwọn èèyàn, ká dẹ̀ kó àwọn èèyàn jọ, ká mọ̀ pa níjọ. Ìkó èèyàn jọ tó yẹ kíjọba ó ti tú gbogbo ẹ̀ ká ní Nàìjíríà, ìkó èèyàn jọ sórí òkè, ìkó èèyàn jọ sí mọ́sálásí láì nídìí yàtọ̀ fẹ́sìn Ọlọ́run, ìní ń fa olè, ní ń fa gbọ́njú kó èèyàn yìí. Ẹ̀ ń kó èèyàn jọ for nothing purpose. Ẹ lè rí ká kó èèyàn jọ bẹ́ẹ̀ ní Saudi Arabia, ẹ lè rí ká kó èèyàn jọ bẹ́ẹ̀ ní Jerusalem, kódà wọn lè kó èèyàn jọ bẹ́ẹ̀ ní Vatican City lẹ́yìn ọjọ́ tí a bá ń ṣe ọdún. Wọn kálukú ọkọ̀ jùmọ̀sẹ̀ ni ẹ̀yin ọkọ̀ jùmọ̀sẹ̀ mọ́, orí òkè lẹ́ lọ kú sí, ẹ̀ ọkọ̀ jùmọ̀sẹ̀ mọ́. Mẹ́rẹ́kù ní Jésù yóò fún yín lóúnjẹ, Ànábì yóò fún yín lóúnjẹ, lẹ́ ń bá kí ẹ̀yin ọ̀lẹ ọ̀lẹ burúkú. Ìjọ ti lọ orí òkè, ó dà mélòó tí Jésù sọ̀kalẹ̀ wá tó wá hàn jẹ fún un. Wọ́n lo orí rẹ, wọ́n kà tiẹ̀ tó lóṣèlú ó fi nípa àwọn eléyìí níjọ tí wọ́n fi gbowó gidi kalẹ̀ ọ̀tán. Ẹ lọ jára mọ́sẹ́, ìlú Ẹ̀rín Ilé la wà yìí, kí gbogbo yẹn pa ẹnu pọ̀. Alága kanṣu ni alága afẹ́títí ọ̀nà bíi kò gbọ́dọ̀ o, àgbà kó o ti ṣiṣẹ́, o dẹ̀ try, o gbìyànjú láti sòdodo, àmọ́ kò títí bí tẹnu yín bá papọ̀, kò sí alága tí ẹ bí dáa tí ó sọ pé rárá. Àmọ́ bí mùsùlùmí bá ti sọ pé ọ̀nà ilé ìmáàmù wa ni ọba wa ṣe o, Kírísítẹ̀n náà pé ọ̀nà ilé pásítọ̀ ní o, ìyẹn ò jẹ́ káwọn tí ń bẹ níjọba ó lè ṣe tó tọ́ mọ́. Ní tí wọ́n fi rójú rí àwọn èèyàn lókùn tó kálukú ṣe, àwọn tó lè yọ wọ́n ń pò lókùn tí wọ́n ń dùn. Nígbà tẹnu wa ò kò, ọmọ akéwùgbẹ̀rù ìtò.
Orí tó.
Ní kí ẹ má ṣe kà.
Má ṣe kà.
Yéé, ọmọ akéwùgbẹ̀rù ìtò.
Orí tó.
Ní kí ẹ má ṣe kà.
Má ṣe kà
Torí pé rere lÓlúwa fi san rere.
Ẹ̀dá ẹ̀ ṣe rere nítorí ọ̀la. Ẹ̀dá ẹ̀ hùwà rere nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù. Kò sẹ́ni tó dàgbà yóò lùwà.
Olú ọmọ, ṣé olú ọmọ tìlú Ẹ̀rìn Ilé ní àbí ti ibo? Ilé. Chifẹ́sọ Àlàbí Olúọmọ, ẹ pariwo Olúọmọ.